Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìwọ obìnrin tó gbádùn kó máa kó ẹrù, kó máa kó ẹrù kúrò nílé ọkọ, tó bá ti tí wà àtọkọ ẹ bá ti ní problem, tó sáré kó ẹrù. A rí Alájà Kudi, ìyàwó Ọ̀kanlọ́mọ, ó kúrò, wọ́n jà ní Amẹ́ríkà, ó kúrò ní Amẹ́ríkà tó ti ní right, tó ti ní gbogbo right tó yẹ pé ìjọba lè jà fún. Kudi kúrò ní Amẹ́ríkà, ó lọ sí Nàìjíríà, ó já géètì ilé Ọ̀kanlọ́mọ wọlé, ó gbé mọ́tò lọ, kó sójà kọ́ ọlọ́pàá lọ́wọ́, ó lọ kó ẹrù, ó ń yọ AC, ó ń gbé kẹ́ẹ̀gì omi, gbogbo ẹrù, gbogbo tó ṣàlè náwó gan ló ń kó níbẹ̀ yẹn. My dear, thank you, Adefusi. Thank you, Adefusi. Thank you, ma. Let me tell you, what you did is called robbery. Olè ni wọ́n ń pè. Forget about it. Whether you are married to Ọ̀kanlọ́mọ, you are fighting. Ó wá kúrò ní Amẹ́ríkà, wá sí Nàìjíríà, wá break into his house while he's not there. You brought soldiers, ó damage gate, ó kó lọ. Nísìn, èní ni birthday àbíṣàná ni àbíjọ́ òun birthday. You have been locked up in the prison, in the cell. Wàláì Kudirat, tí wọ́n bá gbé case yẹn lọ sí court, wàá ṣe ẹ̀wọ̀n. It's called a robbery.
Pàtó kó dání máà tí wọ́n nà níbẹ̀ yẹn nínú ilé yẹn is assault. It's called assault. Eh? It's called assault. Ẹ assault àwọn tẹ́ ẹ bá nínú ilé. Ẹ assault àwọn tẹ́ ẹ bá nínú ilé. Ẹ lọ rob. Robbery ni wọ́n ń perú ẹ̀. Ẹ nígbà tó fi ìlú tí òfin tó fi ti mú ẹ, tó fi ti lè support ẹ sílẹ̀, tó wá gba Nàìjíríà lọ, tó lọ kó ẹrù nínú ilé ìwà tẹ́tẹ́ ti divorce, tó ti separate yín ní court, ó ṣẹ̀ wá lọ sínú ilé Nàìjíríà, wá ń yọ AC, ó ń yọ gbogbo. Ẹ jẹ́ n play video yẹn fún yín. Anyway, mo ti post ẹ̀ sórí kinní náà, but let me just quickly play it at the same time. Tẹ́ bá ti ń wọlé, ẹ máa bá mi share rẹ̀, ẹ máa bá mi share rẹ̀ bí ẹ bá ṣe ń wọlé. Ah, sorry. Ṣé ń gbọ́? So ẹ̀yin tá a bá mọ Kúdírí, ìyàwó Ọ̀kanlọ́mọ, ẹ sọ fún wípé ọ̀ràn tó dá kì í ṣe ọ̀ràn kékeré ní nǹkan tó dánwò yìí. Tí wọ́n bá tẹsẹ̀ bọ̀ for breaking into somebody's house. Amẹ́ríkà ló ti wá, ló ti ń bọ̀, wọ́n ti separate ìwọ àti ẹ̀ ní court, and you now went into the house, you break into the house, o kó àwọn armed men lẹ́yìn, o kó wọn lẹ́yìn lọ, ẹ wá lọ sínú ilé onílé, ẹ lọ kó ẹrù. Bẹ́ẹ̀ ṣe ń yọ AC, lẹ́ ń yọ ike omi, ike omi tó wà ń bẹ̀, ẹ ń yọ ke ẹ gbogbo omi, gbogbo omi ẹ wọ́n ṣe máa ń pè tó wà ń bẹ̀. My dear sister, tí wọ́n bá bá ẹ tẹsẹ̀ bọ̀, wàláì, Ọlọ́run máa ń gbọ́, wọ́n máa, they will charge you for robbery. Robbery ló máa charge ẹ fún. Ẹ jẹ́ kí n sọ experience tèmi. Kò sí much time, but I will just quickly say this. When I separated from my ex, ẹ má máa de ohùn mi o, ohùn mi ṣẹ̀ là ni o, ikọ́ yẹn, I have cold. Ìwọ tó bá máa ṣe irú ẹ̀, just listen and listen very good. Ṣé rí, wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèèyàn máa ń tulu ọ̀rán, pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí lèèyàn máa ń tulu ọ̀rán. Tó bá lọ ṣe nǹkan ní wàràwàrà wàràwàrà wàrà, tó bá lọ ṣe nǹkan bó ṣe ń jó ẹ lára, you will end up where you don't expect. You understand? In 1990, 1992 or 93, 1992, no, 1993, nígbà tí mo fẹ́ gba custody ọmọ mi, when I separated with the father, so ó wá gbé ọmọ mi, ó gbé sáà lọ fún mi for one month. Mi mọ̀ bí tọmọ yẹn wà, ọmọ ìlú òyìnbó. So àwọn neighbor, bó ṣe dé, bó ṣe gbé dé after one month, àwọn neighbor wọ́n ṣe sọ fún mi nìyẹn pé ọmọ mi ti padà. Ìyẹn Yétúndé tẹ̀ ń wò yìí. Mo bá lọ sí Òdògbó Barrack, mo bá lọ kó sójà, wọ́n fún mi sójà méjì. Mo lọ síbẹ̀, mo nǹkan mo kàn lọ kí nǹkan fi gbọ́mọ mi ni o. N bá lọ́bẹ̀, n bá báyàwó ẹ̀ nílé mi mọ̀. Mo rí lady yẹn for the first time. Tí ṣe rọ́mọ mi, ọmọ mi bá sún sẹ́yìn, ló bá ń wò mí, ló wá ń wọnú kitchen, ló wá ń wò mí. "Come on, it's mommy, come on, come on baby, come over here, come on," kíní kan. Ọmọ yẹn ṣàn wò mí, ṣàn wò kí ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mo rẹ́ni yẹn tó rukùn dẹ̀ǹdẹ̀ jáde wá. Ah, ta lélẹ̀? Omi ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó mọ̀ mí ṣàn pé tẹ́yìn tó bá ń fẹ́ ọkọ ẹ̀, ó máa mọ̀ ẹ́. Ìwọ tí wọ́n ń fẹ́ ọkọ ẹ̀ ló ní mọ̀. You understand? So lady yẹn kan rukùn, bó ṣe rukùn jáde ní, she was heavily pregnant. Èmi ṣáà wọlé, má ní, "Ah, okay." Mo ní, "Ah, you must be lágbájá." Ó ní yes. Mo ní, "Okay." Mo ní, "I'm Yetunde's mom and I'm here to pick Yetunde." Mo lè sọ, mo ní mọ̀ pé there's going to be problem tí má mọ̀ mọ̀ yìí lọ, but you know what, get in the car, let's go to his office. So màá lè wẹ̀ wọ́n mọ́ kúrò ńbẹ̀. Lady bá ta pampa mọ́ mi lọ́jọ́ yẹn, ló bá rọrùn ọmọ mi. Ọmọ lásán ni mo lọ mú o. Mo ṣáà mọ̀mọ́ kó bá pariwo gan, mo gbọ́ wọn lé mi lórí láàrin àdúgbò. Mo ṣáà mọ̀mọ́ mi kúrò ńbẹ̀ ǹjọ́ yẹn ṣá. Èmi lọ, nọ́mbà lọ sí police station. Ilé yẹn, èmi ni mo ń sanwó ilé yẹn. Orúkọ mi ló sì wà lórí tenancy agreement nínú ilé tí mo ń sọ yìí. Ṣé orí Nàìjíríà, tó o bá bọ́ sí wọn lọ́wọ́, tó o bá wẹ̀ sí wọn lọ́wọ́, ní ìfẹ́ mọ bó ṣe tó, wọ́n máa fìyà jẹ, wọ́n á máa wò pé kí ló ṣẹlẹ̀. Nígbà tí mo máa fi padà dé ọ́fíìsì lálẹ́, àwọn ọlọ́pàá ti wá mi wá. Ó wá dàárọ̀ ọjọ́ kejì, mi ṣe lọ yọjú sí wọn ní. Mo ní mo gbọ́ pé ẹ wá mi wá lánàá. Kọ́kọ́ bá ní pé èmi lọ sí ilé onílé. Mo ní ilé onílé báwo? Mo ní my name is on the tenancy agreement, orúkọ mi ló dẹ̀ wà bẹ́ẹ̀ lóòótọ́, rent mi ò tí ì due nínú ilé yẹn. Wọ́n máa charge mi fún assault. Mi ò lọ gbẹ́rù o. Case ọmọ táwọn fẹ́ wà ní juvenile court ní lọ́dọ̀ social ní Ìyàgànkù táwọn fà lọ́wọ́. Sórí tẹ́ ẹ máa wọ pé bóyá kò sí òfin ní Nàìjíríà. Lóòótọ́ kò sófin Nàìjíríà o, bọ̀ sórí ibi tí wọ́n fi pàgbára ẹ dé yẹn, ibẹ̀ ní tẹlómi ti bẹ̀rẹ̀. Ibi tí wọ́n sọ pé àwọn èèyàn tí wọ́n sọ pé o mọ̀ yẹn, yẹ́sà yẹ́sà náà máa ṣe lábẹ́ tẹlómi, yẹ́sà yẹ́sà náà máa ṣe lábẹ́ tẹlómi. Tó bá jẹ́ pé Kudirat bímọ fún ọ̀kan lọ́mọ, màá ní ó lè overlook ẹ̀. Ó bímọ fọkàn lọ́mọ, ó wá lọ sínú ilé ẹ̀, ó lọ kó ẹrù, ó yọ AC, yọ gbogbo ẹ̀ in his own house. Marriage tẹ́ ti separate, tó ti dissolve ní America, ó wá break into the house, ó já gate wọlé, kó àwọn ọlọ́pàá àti gbogbo wọn, kó wọn lẹ́yìn lọ sílé onílé, and those people are not asking questions. Abánidá abánidá kò ní báni débẹ̀. Àbáyá ẹ náà ni abánidá kò ní báni débẹ̀. Ọ̀rọ̀ tí mi sọ yìí lọ́wọ́ yìí, nígbà tí mo dé police station, níṣẹ́ náà jù mí sẹ́yìn káńtà. Mo sọ fún wọn pé ọmọ mi ni mo lọ mú.
Ìṣe náà jù mí sẹ́yìn counter lórí bribe ₦500 lọ́dún náà lọ, ₦500. Before ká tó behave, kó tó take any step, always think about the consequences. Always think about the consequences. Lady yẹn, ó charge mi fún assault. Do you understand? Inú ilé tí mo bá, aṣọ mi ló wà lọ́rùn lady tí mo sọ yìí o. Ó wà lamẹ́ríkà sí. Aṣọ mi náà, gown mi ló wà lọ́rùn ẹ̀. Inú aṣọ mi ló wọ̀ nínú ilé mi tí mo san rent, tí rent mi ò tí ì due, tí mo kúrò lé ní ọ̀sẹ̀ 2, ó ti move in sínú ilé. Do you understand? Mi ò ní problem pẹ̀lú yẹn because I was sick and tired of the marriage. Ẹ má gbẹ́gbẹ́ tán yìí o, ẹ̀yin counter ibẹ̀ mo ti ṣe weekend o. Nígbà tó di Monday, we went to court. Yòókù story. Sórí kó àwọn tó tiẹ̀ mọ̀ ẹ́ kán tẹ̀ tó dé, kán tó ṣe kinní kan ṣe, ìyá tẹ̀ tí kọ́kọ́ jẹ́ ẹ́ ná. Lady tí Lady Kudi yìí, ó ní high blood pressure, kò like ara ẹ̀ rárá. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹ́ jẹ́ bá sọ̀rọ̀. Kò like ara ẹ̀, ó like wàhálà gan. Ọ̀kan lọ́mọ tó dẹ̀ bá fa wàhálà, ó ráyè bàjẹ́bàjẹ́, ó ráyè bàjẹ́bàjẹ́. When you have relationship with somebody, tẹ́ bá ní relationship, ẹ má ja ìjà má jẹ́ ká pàdé mọ́, ká má ríra mọ́ láyé. Ẹ má máa jìjà ká má pàdé mọ́ láyé. Mo ń sọ fún yín ọ̀rọ̀ tí mo sọ lọ́sàn-án yìí. Bàbá ọmọ mi ò ever mọ̀ pé òun lè ever nídìí mi mọ́ láyé. Ìwà yẹn ni ò jẹ́ kíyàwó ò lè free mọ́ mi. Ó rán yàn sí mi later o pé kán bẹ̀ mí kí n má bínú. Mo ní kí ló èwo má bínú? The deed has been done, àbí whatever. Ọbẹ̀ ti gé ọmọ lọ́wọ́ náà, ó ti sọ bẹ́ẹ̀ nù, ọbẹ̀ ti sọ kíní mi máa rí comment ká abẹ́ comment ni, no comment. You understand? The deed has been done. Yeah, thank you. You understand? Ṣé rí láyé yẹ má máa jíjà má jẹ́ ká má pàdé mọ́. At the end of the day, hey, Mobank darling, how are you? Good evening. Àbí good afternoon then. Ẹ má máa jẹ́ ká máa jíjà ká má pàdé mọ́. Ẹ wo marriage tí wọ́n ṣe, tí wọ́n ná owó rẹpẹtẹ sí. Yẹn láàrin Kúdí o. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ìjà tí wọ́n ń jà, ìjà ká má pàdé mọ́ ni wọ́n ń jà. Èmi náà ti ṣe, èmi kọ́ mo ṣe náà anyway. You understand? But ex mi bá mi jàjà, kò ever rò pé òun lè ever need mi mọ́ láyé láyé. Èmi náà dẹ̀ ṣe pé ọ̀sán àtòru wọn kì í fojú kanra wọn. Láti 1994 tí kálukú ti lọ, everybody tá ti kúrò, nǹkan ti ṣe gbogbo ẹ̀ ṣe, mi ò fojú kan tó fi kú ní 2020. Ṣé mo like ẹ? No. Ṣé mo regret ẹ? Yes. Because time tí ó tó nídìí mi, ìwà tó ti wù sí mi kò fún mi ní.
Kí you understand? Kò jẹ́ kí n lè help ẹ. Ẹ má máa jìjà ká má pàdé mọ́ because you don't know when you are going to need each other. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa, ẹ mọ ìgbà tẹ́ máa need the help ara yín. You don't know who's going to be there for you, who will, you understand? You don't know when and you understand? Ó lè jẹ́ pé ẹni yẹn, ó lè jẹ́ kan lọ́mọ àbíyàwó ẹ̀. In the future they might need each other. Ìgbéyàwó is not do or die. Ẹ fi sùúrù separate. Ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ sọ. Ìgbà tẹ́ bá máa separate, ẹ jọ sọ̀rọ̀ amicably. A ní àwọn tọkọtìyàwó tó jẹ́ pé wọn ò fẹ́ra wọn mọ́, but they are still living together in the same house. Kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Understanding matter in a relationship.
Marriage máa ń súyàn. When you are fed up of the marriage, instead of you breaking up, take a break. Take a break. A week, just go for a week or two. And separate from each other for one month or 2 weeks. And a máa ṣe mistake gan kan. Ọkọ tẹ́ bá ti marry, you forgot about dating each other. You have to keep dating each other. Ìyẹn ló máa jẹ́ kí love yín máa strong. Ẹ máa bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, ní tẹ́ fi bẹ̀rẹ̀ yẹn. Tó bá yẹ pé club lẹ ti bẹ̀rẹ̀, ẹ má stop láti máa lọ club lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá yẹ pé sinimá lẹ ti ríra yín, ẹ máa lọ sinimá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kọ́ àwọn ọmọ ẹgbẹ́ ọmọ ọ̀dọ̀ àbí ẹ kọ́ àwọn ọmọ kúrò lé kókò wà tìyàwó ẹ̀ àbọ́kọ ẹ̀. Mistakes tẹ́mi ti ṣe in the past, tó bá yẹ pé mo gbọ́n, mo ní knowledge tí mo ní nísìnyí, I will never separate that from my ex. I'm telling you. Ẹ wo bí wọ́n ṣe ń fira wọn ṣẹ̀sín. Ṣẹ́rí lè tí Kúdí lọ ṣe èyí tó lọ jálé ọ̀kan lọ́mọ́sìn tó kó ẹrù. Ẹ mọ obìnrin mi wá ṣe wọn lọ. It's called robbery. Olè, army robber, robbery òun ni. Ẹ gbàgbé pé bóyá ìyàwó ẹ ní kinní kan. When tó bá ti lọ kó nǹkan tí ò ń ṣe titi ẹ, especially tó tiẹ̀ force wọlé, tó gba permission lọ sínú ilé onílé, tó wá lọ ń kó ẹrù bẹ̀, regardless of who you are, olè ní ẹ, olè ní ẹ. Èmi sọ títí èmi ṣe eléyìí tí èmi sọ pé mi mo sanwó ilé yẹn ni mò ń sọ ń sìn. Èmi ni mo san rent. Dada estate agent, àwọn tó bá wà ní Wo Road, ọ̀dọ̀ Mr. Dada, Dada ló fún mi lé yẹn. Mo dẹ̀ tún láàánú nǹkan kankan. When you are angry, don't ever lay any curse on anybody. When you are upset, téèyàn bá ṣe tó dùn ẹ́, ìwọ ìyàwó ni mo bá yò àtọkùnrin, ẹ má lay curse, ó máa padà ṣẹ, ó máa padà ṣẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. I am talking from experience. Téèyàn bá ṣe nǹkan tó dùn ẹ́, tó bá ṣépè fún, ó máa ṣẹ. Mi ìrírú ọṣẹ tó lè fi wẹ̀ tó lè fi mọ́, àfi tó bá yẹ pé ó bá jẹ̀bi onítọ̀hún lókù. Àwọn tó bá mọ̀ mí dáadáa, tí wọ́n mọ Supreme nídìí àpẹ, wọ́n máa mọ nǹkan tí business mi worth nígbà yẹn. Wọ́n máa mọ nǹkan tí business mi worth nígbà yẹn. Excuse me. Nígbà tí ex mi tèmi àti ẹ̀ jà, ó wá fi ṣe kàkà kẹ́kọ̀ọ́ má jẹ ṣèṣe, àfi ṣàwádànù. Gbogbo nǹkan tí mo ṣiṣẹ́ fún nílùú òyìnbó tí mo kó lọ Nàìjíríà, ó dẹ̀ lu ní gbàǹjo, ó dẹ̀ lu ní gbàǹjo, ó lọ tà. As of 1994, 1993, 94, business mi nígbà yẹn.
Kíní tó wà ń bẹ̀, ó tà ní 280,000. Ẹ bá mi wo, ní 1994 ni mo sọ, ₦280,000 ní 1994, èló ló worth? Business tó lù ní gbàǹjo ni o, èló ló worth? Bó mo fi ìbínú sọ̀rọ̀, mo fi ìbínú sọ̀rọ̀, mo sọ fún mo ní pé nítorí ta yẹn o, àfi tí kì í bá ṣe ògùn ojú mi ni mo fi rà á, àfi tí kì í bá ṣe ògùn ojú mi ni mo fi gbé business yìí kalẹ̀. Mo ní pátá díẹ̀ wàá lù tá ń gbàǹjo pátá, mo ní wàá tàtàtàtà, wàá ta pátá díẹ̀. Ìbínú ni mo fi sọ̀rọ̀ lọ́jọ́ náà. Èmi ní ti ní tòótọ́, it come to pass. Nígbà tó máa kúrò ní Nàìjíríà, ẹsẹ̀ ló fi ní kúrò Nàìjíríà. Nígbà tó ń sọ story bó ṣe rìn fún mi, tẹ́mi àti ẹ̀ padà wá sọ̀rọ̀ ní 2019 nígbà COVID yẹn, tí mi tiẹ̀ mọ̀ pé ó máa kú ní period yẹn, ló wá ń confess, ló wá mo ní èmi kọ́ ló máa confess fún, confess fún ọmọ ẹ̀ gbogbo ohun tó ṣe pẹ̀lú mi.
Ẹ má jẹ́ ká máa fi ìbínú, especially tí ọmọ bá ti wà láàrin ọkọ àtìyàwó, tọ́mọ bá ti wà ń bẹ̀, ẹ wo ti ọmọ tó wà ń bẹ̀ yẹn. Ẹ má máa jẹ́ kí a máa fìbínú sọ̀rọ̀. Tínú bá ń bí ẹ, tó bá ṣẹ̀yàn, tó bá mọ̀ pé ó ṣẹ̀yàn, sá fún èpè, má jẹ́ kó ṣépè fún ẹ. Tó bá ṣépè fún ẹ, ó máa mọ ẹ. Wàláì. Máa yí wa lọ, ó wá fẹsẹ̀ ní kúrò ní Nàìjíríà. Ó dé ìlú kan, ó ní wọ́n kọ́ ni wọ́n gbébọn lóun lọ́wọ́, wọ́n ní kọ́ máa wọ́n ń jagun lọ́wọ́, pọ́ sáàrin àwọn tó ń jagun. Ó wà prison for some time, for 3 good years, wọ́n gbúrú ẹ̀ tó fi lọ. For good 3 years, wọ́n gbúrú ẹ̀. Lady yẹn ti bímọ, ó ti bímọ méjì, ó ti rush ọmọ méjì. Ó wá live from hand to mouth. Ìgbà yẹn ló wá ní ká máa bẹ̀ mí. Kí ló ń bẹ̀ mí fún? Ṣé bí wòrò rọ́kọ aráàlú òyìnbó tí bí mo ṣe ṣe pẹpẹ yìí ò tẹ̀lé ṣọ́ọ̀bù mi, ó ṣe rangẹdẹ, ìyẹn ló wọ̀ ẹ́ lójú tó fi pé ó yẹ kó wá fẹ́. So please, gbogbo ilé ẹ tó bá mọ Kudrat, kó má dákún tó ń ṣe. Ṣé àmọ̀ pé ó ní high blood pressure, ó ní issue of stroke, nǹkan kan oríṣiríṣi bẹ́yẹn. Talk to her. Mo rí fídíò ẹ̀ bí tó ti ń kẹ́rù, tó ti ń léra wọn kiri, tó ti ṣe. Eventually wọ́n náà fọlọ́pàá mú sí station. Tán bá press charges pẹ̀lú ẹ̀, robbery náà máa charge ẹ̀ fún, because she broke into the house lẹ́yìn ìgbà tí wọ́n ti separate in America. Ó wá gbéra láti America, ó wá sí Nàìjíríà, ó wá lọ já géètì ní onílé. Ẹ ti separate, ó wá lọ já géètì bẹ̀, ó lọ kẹ́rù, ó gbébọn àwọn tó wà ń bẹ̀, ẹ fìbọn àwọn tó kó àwọn ó kó wọn dání, wọ́n lọ fìbọn gba kinní lọ́wọ́ èèyàn. Àwọn yẹn náà béèrè ibi tí wọ́n ń lọ. Anyways, my little advice: abánidá kì í bá ní débẹ̀. Tẹ́ ẹ bá ń jà, ìwọ àtọkọ, ìwọ ọkọ àti ìyàwó, tẹ́ ẹ bá ń jà, ẹ má máa jàjà ká má pàdé mọ́. Ẹ má máa jàjà ká má pàdé mọ́. You need to be very careful. Ilé ayé yìí kò difficult rárá rárá. Gbá wèrè, mi ò gbá wèrè. Ẹ̀yin lẹ máa ń fi kinní sí mọ̀ ọ̀rọ̀ marriage, ẹ máa fi dandan gbọ̀ndó lè sí. Tó bá fẹ́ yàn tọrọ wa tí ò bá wọ̀ mọ́, tó bá tí ò bá lè, tí ò bá tó máa ń ṣe nǹkan tí ò bá, àti pé èmi ò understand. Tó máa sọ pé mo understand the marriage, máa ní wàláì tí máa ní mo understand, tó máa ní kí wá, because mo ti wò ó mo pé okay, kí ló wà in marriage tí o máa fẹ́ ọkọ, tó máa fẹ́ yàwó, tó ẹ pé lúlù lẹ́ máa lura yín, ẹ máa gbéra yín síta, ẹ máa fira yín ṣẹ̀sín ní public. So ọ̀rọ̀ tí ẹ lè sọ nínú ilé, ṣé public ló wọ́n máa bá yín dá sí? When you say you are married to somebody and you cannot sit down as a lover, as a couple, to settle your problem, dábàá dẹ̀ lè settle ẹ̀, kí kálukú máa lọ dóòlè, kò sí tó dandan gbọ̀n bẹ̀. Ipa ò rajà, ipa ò tà. Ṣé certificate of my marriage yẹn, ṣé ìyẹn ni wọ́n fi máa wọ yẹn gbowó fún yín báǹkì? Then tó bá wà in relationship, nǹkan tó ò bá lè forgo, má jẹ́ ó dà wà àtọ ọkọ ẹ̀ pọ̀ àbíyàwó ẹ̀ pọ̀. Kíní kíní mi ó yàtọ̀ sí kíní kíní wa. Wọ́n máa sọ pé mo Steve Aṣọlá, o Steve, o tough, o ṣe kíní kan, relax, o dẹ̀ dẹ́ra díẹ̀. Mi ì lè dẹ́ra, mi ì lè jẹ́ fi búrẹ́dì kò mi lómi ọbẹ̀ jẹ. Mélòó mélòó lára mi, mélòó gan ni mí títún dẹ́ra lẹ̀ fún yàn kan tó tún wá máa fi orí mi gbá bọ́ọ̀lù ẹ? No. Mi ò dẹ́ra, mi ò ń ṣọ̀lẹ, mi ò ní dúró kọkùnrin kan mú oúnjẹ wá fún mi kí n tó jẹun. So if you are in relationship, la ọpọlọ ẹlẹ. Tó bá ti rí pé sign of pé Ẹni yìí ti ń yọwọ́, ó ti fẹ́ máa lọ. Ẹrù ẹ má jẹ́ má n tó lè dùn ẹ, má mú dúró ń bẹ̀. I was a victim. N tó lẹ́yìn pé mo lọ police station, mo lọ court yẹn, so many things ṣẹlẹ̀ after that. But power exchange power, abẹ́rẹ́ ṣe máa ń pè agbára kagbára lọ. Nígbà táwọn family mi gbọ́ pé ẹ wọ́n fọlọ́pàá gbé Ṣọlá, ó wà ní ibi báyìí ní weekend ní nílùú Ìbàdàn yìí, ta lẹ́ni náà, ta ni DPO? Wọ́n ṣe gbé fóònù ní láyé oní garanran garanran àwọn nitel kìíní, orí fóònù náà ti pè pé ta ni. Unfortunately, the magistrate was my cousin, Magistrate Latinwo. She was my cousin. Don't be a victim torí agídí burúkú. Nǹkan tẹ́ lè sọ, tẹ́ lè settle, táwọn lè jókòó, tán lè bá yín, tó lè fi sùúrù ṣe, má fi rẹ̀ jìyà. Tí Kúdí bá jókòó, tó bá mí kanlẹ̀ lẹ́yìn báyìí, ẹjọ́ ta ló fó, ta ni, ta ló ṣòfò? Ẹ ṣé kí sàwọn ẹbí ẹ ló ṣòfò? Àwọn náà sàn kan nù, kò lè dún emir ọ̀kan lọ́mọ. Wàláì, kò lè dún ọ̀kan lọ́mọ torí kò bímọ fọkàn lọ́mọ. Òun ló ní health issue. Ẹ pé kẹ́ sọ fún un. Èmi ò ní sọ ju yẹn lọ for now. My break is over. Ẹ mọ̀ pé short ni, short short ni. So àwọn ibi tí wọ́n máa bọ̀rọ̀ wọn já sí. Ẹ tó bá mọ Kudirat rí, kó sọ fún, she is not doing herself a good thing at all. She is not helping herself, because bó ṣe wà yẹn, ẹ̀jẹ̀ máa máa gbóná ni, orí máa máa fọ́ ni, gbogbo nǹkan ló máa máa rò. Òun tó ní high blood pressure, tó ní history of stroke. Ẹ bá sọ̀rọ̀. Àti wo obìnrin náà tó bá fi pè bóyá ẹ kìnìkan kìnìkan tọrọ tí mo ní mo yá ẹ n bá fẹnu járan fún ọ, má jẹ́ o. Bó tí n bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé tẹ́mi ò bá rí, mi ò kì í sọ. That's one thing I want you to know. Tí mi ò bá rí, mi ò ní sọ. So from experience mo fi sọ, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Tó bá máa jà, jà pẹ̀lú orí pípé. Má jà kó jẹ́ pé wọ́n ló máa jẹ́ tí òun pé tí èèyàn bá ṣẹ̀ ẹ́, tó yẹ pé wọ́n ló yẹ kó jẹ́ complainant, tó bá padà jẹ́ victim, àti tó bá padà ìwọ tó yẹ kó wá tó wá padà lọ jẹ́ tí kí ló ń porúkọ ẹ̀, victim ẹ̀ padà wá lọ jẹ́ complainant, ọmọ kó máa dùn ẹ́ gan, ọmọ bó ṣe máa dùn ẹ́ tó. Ìwọ tó yẹ kó jẹ́ complainant, ó wá padà, àbí ìwọ tó yẹ kó jẹ́ victim, ó wá padà di àbọ̀ ṣe máa sọ, báwo ló ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn tó ti yẹ. Ìwọ tó yẹ kó jẹ́ wọ́n ló fẹjọ́ sùn, wọ́n ló padà ló wá já dáràn, accuse, wọ́n ló padà wá já accuse. Ẹ mọ̀ bó ṣe máa dòyọ̀ tó. So ẹ tó bá mọ Kúdí.
Àjù báyìí lọ. God bless you. Yeah, mo ti late.